Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam pátápátá, gbogbo múmìnì àti múmìnà òdodo, wípé a kú ìtẹ́nu, a kú iṣẹ́ ládàá, a kú iṣẹ́ ọrẹ. Ọlọ́ọ̀bá Allah yóò gbà ní ìbádà fún wa. Ọlọ́run sì ní ṣe àwẹ̀ ọdún yìí lẹ́yìn ọkàn tó kù fún wa. Bijahi Muhammad. A tún kí yín pé ẹ káàbọ̀, ẹ kú àmójúbà ètò wáàsí àwẹ̀ eléyìí tó ṣe déédéé àwẹ̀ 22, 22 tá à ń gbà lọ́wọ́lọ́wọ́. Lágbára Ọlọ́run Ọba, ẹ̀mí wa yóò síkà oṣù, a ó sì ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Bá a ṣe ń súnmọ́, bá a ṣe wà ní last 10 days of Ramadan ti ọdún 1446 AH tá a wà yìí, abẹ́lẹ́ ọba àlékè ọlá, ọba tó jẹ́ kí ọjọ́ òní tún kò bá wa lókè èèpẹ̀, kó jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún nínú àlàáfíà ara. Orúkọ mi ò tí yí padà, Salmat Ọmọwùmí Ayaba Gbóṣe lórúkọ tí mi jẹ́. Lọ́jọ́ tòní, àlejò wa tó ti wà ń kalẹ̀, ẹni tí ẹ ti mọ̀ náà ni tí a ti gbé wá sórí ètò yìí. Àwọn náà ni Alhaji Sheikh Kamaldeen Ahmad Tijani, tí wọ́n jẹ́ Naibul Imam ti Gaji Central Mosque nílùú Òṣogbo. Alhaji wa, salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ bá wa kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá.
Ah, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa tí ó jẹ́ olólùfẹ́ Ọlọ́run pé a kú ti Ramadan tí ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A kí wa pé a kú múra ti ọdún. Ọlọ́run dákun jẹ́ kí ó bá a láyọ̀.
Allahumma amin.
Ramadan ìparí iná la wà wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Lè tó túmọ̀ sí wípé à ń wo ọdún lọ́ọ̀kan.
Alhamdulillah.
Kì í máa ṣe gbogbo èèyàn tí ní bá máa múra ọdún ní máa sọdún.
Allah.
Àkọ́kọ́ náà, mo ní orin kan, àfáà kan ní marra síyàmù wàlámù akídí wọ́rọ̀ jẹun wàlámù wáyé ìlà bàdàmọ́ sọ́rafa wàlmáru yẹjẹ́ alùkọ́dẹ́ra ṣé yomokinu àtà ìlà fàtà òun kánú àrọ̀fà. Ó ní marra síyàmù, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, táwẹ̀ fi di tó di, ẹlòmíì ọmọ gbà kankan.
Allah.
Ẹlòmíì bíi kó gbà díẹ̀, kó gba ó bá gba bíi mẹ́ta níbẹ̀rẹ̀ àwẹ̀, ńgbà tó dáàrin ó tún gba bíi mẹ́ta, nígbà tí ń lọ ọ̀nà parí kò tiẹ̀ tí gbà yí báyìí, ó dàbí pé nígbà tí ó bá tún súnmọ́ ọ̀nà parí yóò wá sí kínní, yóò wá tún gba bíi mẹ́ta tó kù. Òun náà kò gbánu àjọ máa kíra pé àmọ̀kú àmọ̀kú àkú mọ́rọ̀ ọdún, àkú oríire, àwẹ̀ ti ya, ó fi wá díẹ̀ o, ó fi wá díẹ̀ o.
Irú wọn sì ni ẹnu wọn dùn jù.
Ẹnu wàá dùn. Àfààní marra siyam, àwẹ̀ nísìnyí lọ yìí, wàlàm akédèrò ọ̀rọ̀ jẹ́ o, wọ́n á lọ́nu agbára àti dá padà ò sí mọ́, ó tún dọdún mi báwọn. Wàlámù wáyé ìlà bàdà, ẹni tí àǹfààní ẹ̀ kan tó rí pé àwọn oore kan bẹ ó sọnù mọ́ ń lọ́wọ́ látara rẹ̀, ní wọ́n á kábàámọ̀ lẹ́yìn kó tó di pé nǹkan ó wá ní wàlùmárì òye jẹ́ alùkọ́dẹ́rà ṣe ìyòǹkìnù àṣẹ̀dá ìmọ̀ yìí tó bá wà ní kápá rẹ̀. Ó ní tí mọ́ àtà ìzáfà tàwọn ìmùkánù àrùfà, níjọ́ tí nǹkan bá bọ́ ọmọ lọ́wọ́ yóò ṣẹ̀ṣẹ̀ wá máa rántí pé àṣé mo ti sọ nǹkan nù. Bọ́dún yìí bá lọ nísìnyí báyìí, táwọn ẹ̀ bá lọ, ntọ́nà ń tijú mọ́ wa láàmú pọ̀ sọ ìpè ní bá a bá sọ́ra yóò sì tó bá ti dẹ̀yìn àwẹ̀ nísìnyí ó ti tán. Bọ́ ọ̀bá aládùúrà sí tó fi bọ́ ẹ̀yìn gbogbo tó yẹ kó ti béèrè, kó béèrè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run ó ti ju oṣù yìí mọ́ ọ̀la, ọ sì sí bí eré bí eré ó sì lọ, ó tán nìyẹn. Akíra kú Ramadan bí ó dé yìí, Ọlọ́run jẹ́ mi wọ́n bá yòókù jálẹ̀ ní ètò kù wẹ́rẹ́wẹ́rẹ́ yìí nísìnyí. A ní tìkáàfù nínú rẹ̀, a kí àwọn àfáà wa ní gbogbo mọ́ṣáláṣí tí wọ́n ti ń wọlé, tọ́pọ̀lọpọ̀ ti bẹ̀rẹ̀ máa ń pé tìkáàfù káàkó kóraró 10 kan yìí, 10 ni 9 ni òun náà lọ́pọ̀lọpọ̀ láwọlé itikaf. Kí là ń wá? Àwọn Lailatul Qadri, torí pé ànábì gan ò specify ọjọ́ kan, ó jẹ́ ká mọ̀ pé Lailatul Qadri yẹn wọ́n máa rí ní ṣé ọ́ọ̀dì kọ́lá máa pè ní tí ò bá ti ṣe é pín, bóyá 21 ní 23, 25, 27, 29, àwọn ọjọ́ tí wọ́n wá sí ni wọ́n wá ní á nígbà tá àwa mọ ọjọ́ tó lè bọ́ sí gangan, ẹ̀ wá jẹ́ kí á tètè wọlé láti 21.
So ìtìkáfù wà ń bẹ̀. Kí ni iṣẹ́ tí wọ́n mọ̀ sí? Àzìkáà, tìláwàtò Qur'an. Wọ́n máa wọn ò ní jáde mọ́. Wọ́n bá ti wọlé mọ́tíláṣí jáàmì, tí wọ́n bá ti lè wọlé, tí wọ́n bá ń ṣàdúrà ń bẹ̀, tí wọ́n ń ṣàzìkáàrù ń bẹ̀. So ó dìgbà tí ẹ bá tó ọdún kọ̀la káwọn tó bá fẹ́ jáde tó jáde ń bẹ̀. Lẹ́yìn ìgbà náà wàá lókun Laylatul Qadri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So Ọlọ́run ó ṣe dáadáa fún wa.
Àlàó mi ó dá, ẹ ṣeun. A tún ti kọ́ ẹ̀kọ́ kan lápá tibẹ̀. Alájì, kí ni ìmúrasílẹ̀ wa, báwo ló ṣe gbọdọ̀ rí fún ọdún Eid al-Fitri, ìyẹn ọdún ìtúnu àwẹ̀ táwọn ọlọ́kan yìí?
Àdúpẹ́. Àkọ́kọ́ náà, tá a bá ń sọ̀rọ̀ Eid, wọ́n jẹ́ ká mọ̀ pé gẹ́gẹ́ bí sí Ìmáàmù Málìkì kó wí ní abẹ́nìkan náà àwọn àlùfáà wa, wọ́n ní kí ni wọ́n pè ní Eid gan? Ó ní láìsàlẹ̀ Eid kì í sọdún ní man labisal jadida, káka sọ tuntun wọ̀, kì í sọdún nìyẹn. Innamal Eid, ní tá à ń pè lọ́dún, òun ni man khafa yawmal wa'id, ẹni tí ẹ̀rù ọjọ́ tí ó pàdé Ọlọ́run gangan bá, tí ń fojoojúmọ́ bẹ̀rù pé àjọ kan ní í sì pàdé Ọlọ́run gangan lọ́dún. Ṣùgbọ́n ká wá sọ̀rọ̀ lọ bí ọdún ti ọdún Eid al-Fitr, ní tá a múra fún, gbogbo àná la mọ̀ pé bàbá ságbàwẹ̀ àásà ìjọ kan náà ni àá yọrí ẹ̀. Ọjọ́ yẹn tá a bá ti ń lọ fún, tá a bá ti láàárọ̀ ọjọ́ náà, gbogbo mùsùlùmí ni ẹni kó kọ́kọ́ jẹun. A gbọ́dọ̀ kọ́kọ́ fi nǹkan kan sẹ́nu. Sẹ́yìn àmọ̀ pé parí àwẹ̀ ni àìgbàwẹ̀ lọ yídì ọdún àwẹ̀, torí pé òun ni ó jẹ́ ká mọ̀ pé a ti parí Ramadan náà, ká tún wá kọ́ntínú, àní jẹ nǹkan kan tá a fi lọ sí yídì. Tó báyìí ti ń dìdájí yẹn, bóyá bá ti ń kú bí ọ̀túnla iná láti máa gbólóhùn tí ó máa jáde lẹ́nu wa, gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, walillahil hamdu. A máa gbólóhùn yẹn lẹ́yìn irun kọ̀ọ̀kan, a máa gbé lẹ́yìn irun kọ̀ọ̀kan. Dẹ́yìn wọ́n pe kíní kan ní zakatul fitri náà, ìyẹn ní jákà tá a máa gbé lọ yẹn, òun náà ṣe pàtàkì, torí bí àwẹ̀ àlè sọ pé àwẹ̀ wọ́n dà tán yẹn, a níjọ́ tó yẹ pé ní bóyá a yára sínú jù tàbí ajẹsàárì kọjá táìmù tó yẹ ká jẹ, àwọ̀ tó àròpá gbàwẹ̀, ṣùgbọ́n níwájú Ọlọ́run àwẹ̀ yẹn ò pé. So ní tí wọ́n fi máa ń ṣàtúnṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà ní jákà zakatul fitri yẹn wọ́n fẹ́ ká yọ. Kí wàá nìtumọ̀ tiẹ̀ náà? Òun ni láti jẹ́ kí everybody dunnú lọ yídì ni. Àwọn kan bẹ tí wọ́n fi inú wọn ò lè dùn torí pé wọn ò rí nǹkan sọdún. Kí ni wọ́n fẹ́ jẹ lọ? Kí ni táwọn bá dé nídìí, kí làwọn ò fi sọdún? Wọ́n wá ní gàrí lọ nínú o, àgbàdo lẹ. Ẹni tí yóò bá gbàgbàdo fún yàn, wá gbàgbàdo lọ fún láàárọ̀ ọjọ́ ọdún, ṣé o mọ̀ wá gbàdo jẹ ni? Bó bá yẹ pé ló bá fa láǹfààní láti ṣe gbé lọ fún un níbi ó kọ̀tún la ó kọ̀ láti fi owó tí ó fi lọ, tí ó bá fi lé níwọ̀n bàbá náà bá ṣe fún ọ ní kápá. Tó bá gàárì ló wá súnmọ́ wa jù tá a máa sábà gbé fún yẹn, gbé gàárì fún ẹni tó bá fẹ́ gbé nǹkan fún, gbé fún wọn káà náà lè dáná. Ìyẹn ni jákà fún gbogbo ẹni tó bá jẹun lábẹ́ wa náà láyọ̀ jákà fún múdù mẹ́rin mẹ́rin mẹ́rin. Ìyẹn náà ń bẹ táwọn afáwọn ọmọ sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n ti yídì, tá a bá ti wá jáde láàárọ̀ ọjọ́ tá a bá ń lọ yídì báyìí, nínú àwọn nǹkan tí wọ́n ní amúra fún tó jẹ́ àdáàbòlẹ̀ Eid, òun ni kéèyàn ó kọ́kọ́ ẹ wá lọ́fíńdà tó dáa sára, pàápàá jùlọ àwọn tá a bá jọkùnrin kan tàtà tó yùbù wọ́n lọ́fíńdà tó dáa sára. Ẹlẹ́ẹ̀kejì, wá aṣọ, kì í ṣaṣọ tuntun. N tá à ń pè láṣọ tuntun, ẹ lè ra aṣọ tuntun tó wù ẹ̀ bá wà. Tí ò bá ti sówó aṣọ tuntun, fọ aṣọ tó o ní kó wá gbá yọ̀ǹ gidi lé bọ́ ọ̀bá láyọ̀ ńjọ́ náà, kì í ṣe bó ṣe wọ́ọ̀sì tó ládùúgbò. Ò gbọ́dọ̀ bú, ò gbọ́dọ̀ jéèyàn kéèyàn kọ́ mọ́ra yọ̀nù yá. Kódà kọ́ lọ lọ́dọ̀ tí ó lọ pé dákun, aṣọ ọdún lélẹ̀ kọ́ lọ, ìwọ náà wọ já yóò tiẹ̀ rí gbá ọ yàtọ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹ wàá máa sọ Allahu Akbar nílẹ̀, ẹ mọ̀ sí lọ yídì. Tẹ́ ẹ bá dé yídì, á lọ kí náfìlà méjì tí bàbá ìmáàmù ó kì fún wa. Náfìlà méjì yẹn, so Allahu Akbar méje kan, Allahu Akbar márùn kan. So bí ṣe máa ń rí tá a máa ń ṣe, àwọn àfáwọ̀ padà máa ń ṣàlàyé rẹ̀, wọ́n máa ṣe fún wa. Ṣùgbọ́n náà àwọn tá a ṣe lọ́nà ẹ̀kọ́ tó tún wà fún ni pé tá a bá lọ gbọ́nà kan lọ, ó dáa nínú súnà ká gbọ́nà míì darí. Tá a bá gbọ́nà tá a bá gbà lọ darí, kì í ṣe bá burú wà mẹ́. Ṣùgbọ́n ànábì tẹ́ ń wò yẹn, nínú ogun tó jà àti àwọn èèyàn tó bá lò, ọ̀tá pọ̀ nù wọn. So bí ànábì bá gbà lọ, wọ́n máa retí pé yóò tún gba bẹ̀ bọ̀ láti fa burú sí. Ṣùgbọ́n gbà àwọn ò bá rí kó gba bẹ̀ mọ́, gbogbo èrò wọn dòfo nìyẹn. Àbẹ̀rọ̀ gbogbo èrò ọ̀tá lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọlọ́mọ́sàbá yí gbogbo ẹ̀dànù, Ọlọ́run sọ́ dòfo. Ọdún náà Ọlọ́run ju bá a láyé, járe sí pẹ̀lú ìdùnnú, Ọlọ́run járe sí pẹ̀lú ayọ̀. Àtẹ̀yìn tẹ́ jẹ́ olóòtú àtàwa náà, ọlọ́mọdé wọn ṣe ní ẹ̀yìn wa o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín.
Alhamdulilayi rabbil alamin. Ẹ ṣe wà láàjì wa. Ó dá ohun tí súnà sọ nípa Eid al-Fitri, òun náà ni àwọn aláàjì wa Ni wọ́n ti ń bá wa yànnàná látàárọ̀. Ètò Wáàsí Àwẹ̀ náà lẹ́ ń gbọ́ láti ìkànnì Jígí Alára. Ẹ̀mí wàá gbàgbé tí ẹ̀yin yìí náà bẹ́ẹ̀ ṣe ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa láàkó yìí, ẹ máa share, ẹ máa pín kárí kí gbogbo àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam táwọn náà wà káàkiri kán lè máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ jẹ́ ká sáré lójú ọjà, ká dókè lọ́hùn náà. Nígbà tá a bá padà dé, ètò máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Alhamdulilayi rabbil alamin. A kì í pé ẹ káàbọ̀ padà. Ètò Wáàsí Àwẹ̀ ó ń tẹ̀síwájú. Aláàjì wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni Alhaji Sheikh Kamaldeen Ahmad Tijani, tí wọ́n jẹ́ Naibul Imam ti Gaji Central Mosque nílùú Òṣogbo. Aláàjì, a kí í pé ẹ kú àtàárọ̀, ẹ ṣeun, àdúpẹ́, ẹ pẹ́ fún wa, inshallah rahman. Ó dáa, ẹ ti sọ̀rọ̀ nípa ohun tí a gbọ́dọ̀ mọ̀ nípa Eid Fitri tó jẹ́ ọdún ìtúnu àwẹ̀. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ẹ sọ̀rọ̀ nípa sàká, bó ṣe ṣe dandan tó ká máa yọ sàká. Irúfẹ́ àwọn wo ni wọ́n lè yọ sàká? Ìsọ̀rí àwọn wo ni wọ́n lè gbà á?
Ẹ ṣeun. Sọ fún sakatul fitri ní sẹ saka.
Sakatul fitri ni mo sọ.
Torí saka owó, saka gidi wà.
Sakatul fitri.
Sakatul fitri là ń pè ní jáka.
Bẹ́ẹ̀ ni, tẹ́ túmọ̀ sí jáka.
Jáka sẹ́rí, àwọn tí wọ́n lè yọ, gbogbo ẹnikẹ́ni, pàápàá jùlọ àwọn tí a bá ń gbàwẹ̀, àwọn tó ń bá rí ní wọ́n bá ní bóyá ọkọ nísìnyí ó níyàwó, ó láwọn ọmọ tó yẹ pé nínú rọmọdánà náà òun ní bọ́ gbogbo wọn. Gbogbo àwọn tá à ń bọ̀ wọn láàyò jákà, láàyò kí n lórí tiwọn. So ṣùgbọ́n àwọn tá àwa tá a lè yọnu mò ń sọ yẹn. So bó bá yẹ pé níyàwó ló bá lówó lọ́wọ́, ìyàwó náà ni ó yọ ọ́. So ti ẹ̀ báyìí nísìnyí lórúkọ gbogbo ohun tí ń bá ń bẹ ní ara ẹ̀ bọ̀tí ńgbà míì wọ́n jẹ́ ká túmọ̀ pé tíyàwó bá yọ, ó lè gbé fọ́kọ rẹ̀. So ti báyìí nísìnyí, èyí tó dáa jù nìyẹn, ó lè gbé fọ́kọ. Ṣùgbọ́n tọkọ bá yọ, tó yọ lórí ìyàwó, tó yọ lórí gbogbo àwọn tó bá jẹ́ àwọn ọmọ tó ní pátá, á wàá wo ẹni tá a mọ̀ pé ó jẹ́ bí àwọn olóyìnbó ń pè kíní kan, àwọn bíi less privileges, tí a mọ̀ pé àwọn ọmọ tí ò níyà, tí ò ní kíní kan nìyẹn. Ṣùgbọ́n kì í sọ ọmọ tí ò níyà nìkan, arúgbó pọ̀ bá mú tó yẹ pé ní wọn ò ní nǹkan kan, wọn bẹ lẹ́gbẹ̀ẹ́ olúkàkùn náà tá a mọ̀. Irú àwọn tá a lọ yọ fún lẹ́ni tí ò bá tá a mọ̀ pé kò rọ́wọ́ rí, òun gan kan ń fi agídí, kódà àwẹ̀ tí ń gbà gan bíi kó fi gàárì sínú, bíi kó jẹ tí ò ní ìtumọ̀ ní sáàrì. Irú àwọn bẹ́ẹ̀ ni wọ́n ní kí ayọ̀ jákà yẹn fún.
Ó dáa, ẹ ṣeun. Àkókò wo gan ni ó yẹ kí á bẹ̀rẹ̀ sí ní yọ jákà yìí?
Sẹ́ni ó tiẹ̀ wá pẹ́ jù láti nǹkan bíi okù bí ọ̀túnla, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé, jákà yẹn tí ó fi wọ àárọ̀ ọjọ́ ọdún náà la máa yọ jákà yẹn. Ṣùgbọ́n pẹ́ jù láti bí ó kọ̀túnla yẹn náà láti máa yọ, torí pé ẹni tí a bá gbé fún, pàápàá jùlọ bá jẹ́ bí irúgà àgbàdo tá à ń sọ yìí, tó yẹ kó ó tún ní ìdá tí pass through àwọn processes kan, dandan ni ká ti gbé kalẹ̀ fún wọn, kó má jẹ́ pé àwa gbé lẹ̀ lọ́jọ́ ọdún tán, ẹni yóò mọ wá tún sábàràbàrà pé kí wàá ní tẹ́ gbé fún àyè tí ò bá tá a fẹ́ tó yẹ ká fi ṣe. So ó yẹ ká á ti yọ́ láyọ́lẹ̀, ṣùgbọ́n ó wá pẹ́ jù òun náà làárọ̀ ọjọ́ ọdún tá a bá ti fẹ́ máa jáde lọ sí yídì.
Léè tó túmọ̀ sí pé tó bá tí ọdún bá ti kọjá.
Tọdún bá ti ń kọjá, ládàá tó yẹ ká gbà lórí rẹ̀, àní rí gbà mọ́. Àní kódà bàbá gbà, wọn ò fi sípò pé èèyàn kàn ṣe sàrà lásán, kò ní báládà zakatul fitri là ní kó bá mọ́, torí pété ni ó ṣiṣẹ́ fún gangan, ó ti kọjá mọ́ lọ́wọ́, ó ti bọ́.
Ó dáa, ẹ ṣeun Aláàjì. Àwọn kan wà tó jẹ́ wípé sàká ó wù wọ́n, sakatul fitri ó wù wọ́n láti ṣe, jákà wù wọ́n láti yọ, ṣùgbọ́n lákòókò ọ̀hún wọ́n ti máa ń yọ tẹ́lẹ̀, ṣùgbọ́n lákòókò kan ó wá fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀. Irúfẹ́ àwọn èèyàn báyìí, ìgbésẹ̀ kí ni kí wọ́n ṣe?
Kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe. La yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ní mi ò mi inflict enforce èèyàn láti ṣe nǹkan tágbára rẹ̀ ò gbé. Táìmù tágbára rẹ̀ ò gbé o, ìgbà míì ló bá sì gbà lé àwọn ní ọ̀bẹ sílẹ̀, ọ̀bẹ kankan ò sílẹ̀, agbára ò gbé lọ́dún náà nù, á sì fi lẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó o bá ní kó wá ní kó ní kí wọ́n fúnra rẹ̀ fìfẹ́ ẹnu máa ṣe pé à ń máa kú tí kì í kú ṣe dandan ẹ bí n bá gbé lẹ̀ lọ́dún kò sí wàhálà, ọ̀sìn kápá rẹ̀, ìgbà náà ló sẹ́ dẹ̀sẹ̀. Ṣùgbọ́n ọ̀ní ní táìmù yẹn, Ọlọ́run sì rí àníyàn rẹ̀. Kódà ìwọ gan bẹ́ẹ̀ nu ẹni tó yẹ pé tí wọ́n bá tún gbé fún ọ gan, ìwọ gan tún lè gbà á.
Irú ẹni bẹ́ẹ̀ lè gbà á.
Ọ tún gbà, kí ló dé tó ní gbà á? Ẹni tó tiẹ̀ dáràn gan, tó jẹ́ pé ló dáràn àwọn ìtanràn tó ṣe gbogbo ẹ̀ gan, tí wọ́n lọ tí tánàbì ní kó lọ tánràn ìtanràn àwẹ̀ tó lòun ní tó ń fi tán, ànábì ló dáa, Wọ́n sì gbé làbídùn wa bá nàbì, ó sì gbà tán ní ó yá lọ́mọ fi lọ́mọ ha fáwọn èèyàn. Ẹni ẹ wá ní tábà tún rẹ́ni tó nǹkan tó ní problem jẹ́ ní tẹ́ ẹni ká tún gbé fún lọ́ńkọ́. Ànábì ní ẹni yẹn náà lẹ́gbẹ̀ẹ́ fún, ó ní òun gangan òun tún ní bùkátà sí nǹkan yẹn jẹ́ ní tẹ́ ẹni ká tún gbé fún. Ànábì ní lọ́mọ jẹ́ fún rẹ. So wa ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ tó yẹ kán ló ṣe. So gbà mí ìwà pé níwọ̀ gangan bá tún ní ìdí mi bá tún gbé fún ọ gan, sàrà náà ni ọ̀rọ̀ ara rẹ̀, wọ́n náà wọ́n tún lè gbé fún ọ, wọ́n náà tún gbà, kò sí tó burú mbẹ̀. Ọlọ́run fẹ́ ká fàyè nira wa lára. Ọ̀ àlùsọ àlọ́jà lè nítorí pé òun ní so kò sì bá wẹrẹ jẹ́.
Ó dẹ́ jẹ́ kí n fi eléyìí káàdì rẹ̀ lẹ̀. Ǹjẹ́ tí wọ́n bá gbé jákà fún mi tí mo sì mọ̀ pé ah, èmi náà ti tó fún yàn o, tó bá gbé fún mi, ṣé mo lè gbà kí n gbé fún yàn tí mo mọ̀ pé ó nílò rẹ̀?
Dáadáa, ẹni tó yọ ti yọ fún ọ, ẹni ibi tó bá wù yẹn náà lèèyàn lè yọ nǹkan rẹ̀ sí. So kò sí ládàá orúkọ kò sì ní díra wọn lọ́wọ́ ní tọrọ Ọlọ́run wà nìyẹn, kò díra wọn lọ́wọ́ rárá.
Alhamdulilayi rabbil alamin. Ó dáa, ẹ bá mi gba ọgbà àwọn òwòrán wa, ẹ bá mi gbà wọ́n níyànjú, gbogbo mùsùlùmí àti mùsùlùmí tí gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ òdodo tí wọ́n wò wá láàkó yìí, torí bá a ṣe ń súnmọ́dún tọdún súnmọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ ó ti mọ ronú pé ah, ọdún tún dé, Olúwa, aṣọ ọdún, ẹran ọdún, kìíní kan ọdún. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn.
Ẹ Ọlọ́run ṣàánú gbogbo wa. A kí gbogbo mùsùlùmí pé ẹ kú àìpé àfẹ wọn ní káwọn máa pè ní ẹkú àtìlọ. Ẹni tára bá ní tí nǹkan bá ń nira fún tí wọ́n á lọ díẹ̀ lọ́la, àwọn ẹkú àtìlọ. So tí ń sìn ẹkú iṣẹ́ ọrẹ ni wọ́n máa pè. Mo kí gbogbo akú iṣẹ́ ọrẹ. Ìyànjú tá a gbà wá náà ni pé ẹ má jà á ṣe kọjá agbára wa. Gbogbo tá a sì ti ń ṣe bọ̀ wá, bóyá àwẹ̀ tá a ti ń gbá bọ̀ wá gan, èèyàn lè bàjẹ́ ńjọ́ kan ṣoṣo. Ẹ má jà bá tá a ti ń ṣe bọ̀. Bàbá irú obìnrin nísìnyí, ẹ wá dúró sàrí títí ń gbà bọ̀ wá tí ń bọ́kọ rẹ̀ sí, kó ó lè fọ̀rọ̀ ẹnu ẹyọ kan, ó lè fi ba sẹ́yìn jẹ́ pẹ̀lú gbogbo wàhálà tó ṣe yẹn. Bẹ́ẹ̀ náà ló ní sàárà yẹn tó bóyá ní nǹkan, ó máa sọ pé ah, bẹ́ẹ̀ mo sì fún ní kíní báyìí níjó ní o, kò mórè o, ọtí ń ba sẹ́yìn yẹn jẹ́. Gbogbo ẹlòmíì ní ìsìn bóyá ọtí fi sìnà lẹ̀, ọtí fi kíní kan lẹ̀ wá pé ńgbà tó wá di ẹ̀yìn àwẹ̀, bóyá àwẹ̀ lálẹ́ ẹjọ́ tó ló fẹ́ pa fẹ́ sínú ẹ fẹ́ parí báyìí, bóyá obìnrin tó ti fi lẹ̀ ń lọ fi sínú padà, àbọ̀ wá pé ọtí tó ti fi lẹ̀ lọ́wọ́ ní bá yín wàá mú débi pé àwọn mọ̀ pé èmi gan ti ah mo ti kí ni wọ́n wá pé mo ti fi ọ́lẹ̀ tipẹ́, pé mo ti wá fíìlì ẹ̀ àsìkò tí wọ́n àwọn ara ọba gbogbo sẹ́jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan ó bàjẹ́. Gbogbo tí a ti dà láníyàn síwájú Ọlọ́run tó yẹ pé ní gbogbo wa náà ti fi ṣiṣẹ́ ọrẹ, ẹ jẹ́ á gbìyànjú kí a jẹ́ kó máa tẹ̀síwájú lẹ́yìn àwẹ̀. Inú ọdún náà gbogbo tá a bá kápá ní ká ṣe. Ẹ má sáré aṣọ gírígírí. Ìwọ ọmọ tó ọ̀pọ̀ bá rówó ra aṣọ fọ́mọ ẹ ó dáa, tó o bá ti rówó rà á pé àwọn ọmọ yẹn bá wọn dáná kán jẹun tó dáa.
Mo ṣe já ní.
Tó dáa, mo ṣe já ní. Wàrà wàrà bẹ́sìkẹ́ wọn jẹ oríṣiríṣi ọ̀nà náà ń gbà dín ní àwọn kan ṣe tí wọ́n gbé bàtà tí ó sì fún tí n tó bá ti rọ tí ó rọrùn. Ọlọ́run ò ní fara ní ẹnì kankan pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn Ramadan ara ò ní ní wá, gbogbo ara rẹ̀ ó tù lágbára Ọlọ́run. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ó lè bá mi dárúkọ yín fún gbogbo ẹni tí ó wò wá.
Gẹ́gẹ́ ọmọ yín ní sọ̀rọ̀, Kamildeen Ahmed Tijani náà bí Ìmáàmù Gaji. Òun ni àwa ẹ̀sà wà gbéra ní náà bí Ìmáàmù Gaji, àmọ́ pé wàá lọ́mọ Ìmáàmù Gaji torí akéré sí bàbá láti jẹ́ náà ìbí fún wọn. Ọlọ́run jẹ́ mi bàbá wa ìmáàmù náà ogun bàbá tí ó sì jẹ́ tànà tàyà sọ̀rọ̀ tó yẹ tí wọ́n bí àwa, ọlọ́mọ sábà foríjì wọn.
Àmín ya Allah.
Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Agbègbè yẹn wa pátápátá pé ẹ kú ojú wòran látàárọ̀. Ètò Wáàsí Àwẹ̀ òun náà ni lẹ̀ ń gbọ́ látàárọ̀. Tẹ́ bá ti wá nífẹ̀ẹ́ ètò yìí lónìí, ẹ bá wa like ẹ, ẹ bá wa subscribe sí ìkànnì Jígí Alára. Tẹ́ bá sì ní ìbéèrè tẹ́ fẹ́ bi Aláàjì wa, ẹ lè máa pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò lójúmọ́ àwòrán yín, tàbí ẹ lè máa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sábẹ́ comment section ètò tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Orúkọ mi ò tí ì yí padà, Selimot Ọmọ́wùmí Ayaba mi bó ṣe lórúkọ tí mi jẹ́. Ìjẹ́ títí ọ̀la tá a tún máa pàdé lórí ètò yìí, ètò wa Wáàsí Àwẹ̀. Lágbára Ọlọ́run, àwẹ̀ tá a wà yìí, gbogbo ohun tá à ń bọ́ lọ́hùn wí ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run gbà fún wa o. Ọlọ́run sì ń dá gbogbo iṣẹ́ ládá tá a ṣe, gbogbo iṣẹ́ ọrẹ tá a ṣe nínú oṣù yìí, Ọlọ́run ní ìdálù wa láyà bijahi Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ó dàbọ̀ náà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.